Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Thank you so very much, Barrister Ọláìdé. Ọlọ́run sọ nínú ìwé rẹ̀, ó ní, "Wò ó, báyìí ni Olúwa wí, wò ó, èmi yóò gbé ìjà rẹ jà." In everything that going on now, I want you to know that Ọlọ́run á gbé ìjà yín jà. From day one, my people, I greet everybody in the house. My manners, my bed, my bed, my manners. Mo kí gbogbo lé o. Vengeance, Mr. Muiwa, everybody, mo kí yín o. Ẹ̀yin ẹbí mi, Mohbad said, "My disciples, we are all one." Mo kí yín o, my manners. Daddy, I want you to know this very well. Mo fẹ́ kẹ́ ẹ mọ kinní yìí kí tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Ọlọ́run máa gbé ìjà yín jà. Ogun eléyìí ó lé. Victory will be at the end of everything. Victorious is yours. Ah, wílíwílí le gan. Ah, àní mo dẹ̀ ń wo, I be looking at interview, apá mi dẹ̀ ń jábọ́, mo dẹ̀ ń weak. I was weak in my spirit pé, ah, báwo ni Mohbad, how did Mohbad cope with this girl? Let me see, my people. You might think, yeah, what is she saying? What is she saying? Ẹ wo láǹdè bọ̀bọ̀ yìí tó ṣẹlẹ̀ yìí. Tó bá yẹ pé bọ̀bọ̀ yẹn náà kú, wọ́n tún máa ṣe wá ní people will say, ah, ẹ ó ti kú gbé náà nìyẹn. Look at what that guy going on with. Nǹkan tí bọ̀bọ̀ yẹn go through kò yàtọ̀ sí ọ̀rọ̀ Mohbad. Daddy, ẹ jọ̀ọ́, Mohbad, gbogbo orin tí Mohbad máa ń kọ, ìkọ̀ tó ń dùn lọ́kàn. I saw a video, he said, "I sing with what I'm going through." Ṣé mo parọ́? Ìkọ̀ tó sọ nìyẹn. Ẹ̀dẹ̀ ẹ̀bẹ̀ ó béèrè lọ́wọ́ yín pé, "Daddy, báwo mo ṣe máa get àwọn orin?" Ẹni pé kan tó bá ń ṣe ẹ́ ni kó fi máa fi kọrin. I am going, going, going around over all in music and everything. Bọ̀bọ́ yẹn sunkún ìfẹ́. You put my love, don't put my love in your wallet. Baby, don't give me mercy after death. Don't give me medicine after death. Òun là ń rí yìí. Daddy, ẹni pé kò kí ń sunlé, any little thing, ó ti gbéra, ó kúrò nílé. Okay. Ẹ sọ báyìí, ẹ máa gbọ́ o. My people, I need you to listen to this real well. Okay.
Báwo ni ìyàwó ṣe ń kúrò nílé tá a lọ sunrun ọjọ́ 3 ń tà á nínú ló bí òun? Ìjọ kan mo wá bàbá lé pé tí n bá padà gbọ́ kúrò lé fún 3 days.
Oh, okay, now. Ẹ sọ yí pé gbogbo everything baba be saying, mi ò rírọ́ bẹ́ẹ̀. Now, Mohbad now clarify it now. A voice note came out tí Mohbad clarify. Ẹni Mohbad always say ẹ máa settle ẹ kó máa kúrò nílé, she always leave the house, ó máa kúrò nílé. Tí ọkọ àtìyàwó bá ń jà, no matter what it is, so except tó bá le, tó bá jẹ́ any other thing, obìnrin òkè tóbìnrin bá make excuses láti kúrò nílé, ìkọ́ míì wà bẹ́ẹ̀. Ẹ máa gbọ́. Ẹ̀yin èèyàn mi, my people, Mohbad reported to the mother-in-law, Jùmọ̀kẹ́ Gbéwì, Jùmọ̀kẹ́ grandma Òyòyò, Gbéwìrì Jùmọ̀kẹ́ grandma Òyòyò.
Mohbad was reporting to her 1 a.m. láàárọ̀ lóru. Níbo ló ń lọ? Because your husband, gbogbo àwọn èèyàn ló ti lọ́kọ rí. If a man is speedy, ìjà máa wà, rọra o, rọra o. Does that guarantee you to leave the house? Mohbad ní, "Since you walk away, my heart stop working. Around my nigga, I come dey shine. Ọmọ sí water o." So willy willy, you know that Mohbad máa ń sun, ó máa ń sun gallon. Water full bucket o, water full bucket, water full bucket o. Ọmọ pé ó máa ń sunkún, you know he always crying. Ìyàwó mi ṣódà ọ̀rọ̀ mi pin, òfin mi sílẹ̀, mo fa sìgá. Bàbá, tí ìfẹ́ bá wà, tí ọkùnrin bá yóò fẹ́, ah, I wish you know if a man really truly ìfẹ́ àárọ̀ ó le gan. Since you walk away, my hand stop working. Around my nigga, I come dey shine. Ọmọ sí water o. A tún ní water full bucket, water full bucket, water full bucket o. Daddy, ó ní ikọ̀ tó wá ní ṣòkòtò, ó máa wà lábẹ́ ṣòkòtò ń bì. Don't give me medicine after. Sherry, you, Willy Willy, you are not talking about Ade West, Dami, JJ Tony, mo bá yìí die, mo bá yìí pa, mo bá ò sọ̀rọ̀ nípa àwọn yẹn. Why is it bàbá gangan gan that you know in the house ló mú sọ́wọ́? Bàbá náà ló tún jẹ́ kí nọ́ọ̀sì máa lọ. How?
Nọ́ọ̀sì tí mi ò rí rí.
How?
Rí nọ́ọ̀sì rí o. Till now, mi ì tí ì rí. Mi ì dá nọ́ọ̀sì wọn.
How? Mohbad ní you no fit check am about the pass ya. I know you know that. You no fit check am. Me, I no money. I no know mathematics. Willy Willy, I wan beg you now. Òní ẹ máa ń ṣe birthday every month, bàbá, every month náà máa ń ṣe cake birthday.
Owó wà ní.
Ẹ jọ Daddy, ẹ ní sùúrù.
Ọkọ owó wà ní.
Willy Willy mọ bọ́yẹ prove nǹkan. Ẹ jọ, ẹ jọ, I no dey house o. Ṣùgbọ́n every month, month one, month two, month three, month four, till month five, ibi tí mi láti ìgbà tí mo ti wá sáyé yìí, I only know you do 3 months, wọ́n kàn máa ṣe, ah, ó ti ń jẹ́ kó 3 months, 6 months. Èwo ni ti 5 months birthday?
Every month ni.
Èwo ni ti 5 months birthday? Fọláṣadé ní Wùmí, ṣé o máa sọ pé kò tí bàbá Mohbad sọ?
Ìyẹn ti kọ́rọ̀ ẹ̀ jẹ. Ó ti kó jẹ́ ń tiẹ̀.
Irọ́ ni. This is what you told us. Ó sọ báyìí.
Me, I know my
You have paid your way out.
Back there again. Nothing in this world.
Nothing.
Nobody.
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 No.
Me. Nobody in this world. No voice note. Before I come for anything. Social media will not be the judge of all of this life. Just that's what I want you to know. My mom is doing there for me. The only person has come and I start creating all this, all this.
Jumoke, you are been there for her. Abiamo, abiamo, I understand. But Mohbad tó wá kú kọ́. Mohbad told you everything. Mohbad fẹjọ́ sùn ẹ́. Mohbad always told you everything going on. Ó fẹjọ́ sùn ẹ́ pé ọmọ yìí tún ti ń lọ lóru. Kí ló ṣe sí i? My people, I want to tell you people, it's not about only Mohbad now. Àmọ́ ètò tún ń bọ̀ níwájú. Àwọn family nọ́ọ̀sì ní Mohbad ti weak kí nọ́ọ̀sì tó dé. Kí ni àwọn àáfàá wa ṣe nínú ilé? In your interview, why do you not tell the interviewer pé, ah, they bá mi mo before the baba come? Why did you not tell them? Why? Ṣé wọn ẹ̀ ń bá mi ni? They bá mi Mohbad. Ọkọ tó nílé, wọ́n gbé sábẹ́ stairs. Ẹ gbà mí, ẹ̀yìn èèyàn. They put your olórí ilé ìdí ẹ ṣe your husband or your you 13 years old. O tún wá lọ sí ìbẹ̀rẹ̀ àgọ́ wá kígbe kọlọ́wọ́ kọlọ́wọ́, ọmọ 25 years old, kọlọ́wọ́. Kò lówó, òdì ẹ̀ kígbe kò lówó. Ọ̀rọ̀ yìí ó deep gan o. If If you are there, you think it's just normal thing, ẹ support nǹkan tí ò dáa. We leave everything to God. Sherry, I want you people to know one thing today. Eh? O ò lè gbin àlùbọ́sà wà ní pákí cassava ló fẹ́ reap. It's not possible. You see that àlùbọ́sà tó ti gbìn nínú justice for Mohbad yẹn yìí, ó ló máa ká. It's not possible. Cassava tó máa ta ẹ́ lójú, tó bá ṣe dáadáa, you ká, tó bá ṣe bí, wàá ká. What goes around is coming around.
Please, can you just quickly round it up, please?
Wọ́n ní bàbá Ó wá ní bàbá ló ra pósí, bàbá ra pósí. How? I rest my case. Ẹ ṣé o, daddy, Ọlọ́run á gbèjà yín jà. Ẹ ṣé.
I want to state again, I don't have the access to bring anybody up, please. I don't have access to bring anybody up. Anybody that's bringing people up, please check people check the request. I don't have access. This is 50th time saying I don't have access to bring anybody up. Please, I wish it go ahead.
Ẹ kalẹ́ bàbá.
Kálẹ̀ sà.
Bàbá, ìkànnà àwọn ọmọ yín náà ní Olúwa jẹ́ kẹ́ pẹ́ fún wa sà. Ìbéèrè ẹ̀yọ̀kan ni mo ní tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Tí n bá ti wá béèrè ìbéèrè yẹn tán, màá sọ nǹkan tí mo fẹ́ sọ, màá béèrè gbogbo ẹ̀. Lẹ́yìn tí n bá ti wá sọ̀rọ̀ yẹn tán, ẹni tí ò bá yé, tó bá fẹ́ tún sórí ibú, kó tún wá sí, kó lọ sórí social media, kó tún máa bú yín. Bàbá, àwa wà fún yín anywhere tó bá ti ń bú yín, àwa máa lọ bí a máa sì pèsè ẹni yẹn padà. Ìbéèrè tí mo fẹ́ béèrè, ẹjọ́ bàbá, níjọ́ tí ẹ gbókùú Mohbad lọ sí police station, Wùmí tẹ̀lé yín lọ, right?
Yes.
Ìgbà tí wọ́n gba òkú rẹ̀ tẹ́ gbé lọ sí mọ́ṣúárì, ṣé ó tẹ̀lé yín lọ síbẹ̀ náà?
Ó wà ń bẹ̀, Ìyá Túndé wà ń bẹ̀, ẹgbẹ́ ọkùnrin kan wà ń bẹ̀, Liam wà ń bẹ̀, Àdúrà wà ń bẹ̀, Àyà wà ń bẹ̀.
Ok bàbá, ó dà bẹ́ẹ̀ ó dà bẹ́ẹ̀ sí dá ó dá ó ti dá Ó ti dá bẹ́ẹ̀ sí dáhùn yẹn bàbá. Tó ẹni tí ò bá mọ̀ kó lọ wò ní alẹ́, ó wà ní under Lagos State coroner law. Kò sí mọ́ṣúárì kankan whatsoever tó ní right àti reject òkú, either wọ́n ní death certificate o, either wọ́n ní police report o, àbí wọ́n ní. Kò sí mọ́ṣúárì kankan tó ní right. Tí èèyàn bá gbókùú lọ sí mọ́ṣúárì ní Lagos State, tí ò bá sí any document, wọ́n máa gba òkú yẹn kalẹ̀.
Wọn ò gba léyìí.
Wọ́n máa fún yín ní time, ṣé ń gbọ́ bàbá, pé kí èèyàn lọ gba document. Ó bá jẹ́ police report àbí doctor report, wọ́n máa ní kí èèyàn lọ gbà wá. Ìyẹn àkọ́kọ́. Ìyẹn wá jẹ́ kí n understand ọ̀rọ̀ nípa all station settle tí Arabi sọ nígbà yẹn. Ókè, ẹ̀yin olórí burúkú tẹ̀ ń drag bàbá yìí, ẹ jáde kẹ́ sọ pé ẹni tó ní all station settle tó sọ̀rọ̀ yẹn, ó ti ní nǹkan tó rí tó fi sọ̀rọ̀ tó sọ yẹn. And then ibi tí olórí ibú ọmọ yìí, ìyẹn Wùmí, tó ti ń lọ grant interview, kò fi ibi kankan kó fi mention Sam Larry. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé ọwọ́ ti kan ọwọ́ nìyẹn.
Àwọn àlè nìyẹn.
Kò fi ibi kankan kó fi mention Sam Larry. Ok, èèyàn gbé ọmọ lọ sí police station, ó ti kọ statement kankan kankan sign, wọ́n ní àwọn ò lè gbà kí bàbá máa gbé lọ, àwọn á tún gbé lọ mọ́ṣúárì. Ẹ lọ wọ ẹni tí ò bá yé kó lọ wò ó ní alẹ́ yìí. Ní Lagos State coroner law, tó bá gbókùú lọ mọ́ṣúárì, tó bá ní document lọ́wọ́, wọ́n máa ní kó lọ gba document yẹn wá ni. Ah, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Yà, mo gbọ́dọ̀ yín sà.
Wọ́n máa ní kí ẹ lọ, wọ́n máa fún yín ní time pé ẹ lọ gba document wá. Ẹ dẹ̀ máa lọ gba document, ẹ máa lọ fún wọn. Tó bá jẹ́ òkú tí òkú yẹ tó yẹ pé ọ̀nà tí Mohbad gbà kú ló gbà kú, àwọn gẹ́gẹ́ ẹ ti máa ibi ẹ máa explain everything.
Òru ni, midnight ni.
Wọ́n máa ní Lagos State ló máa take care, kò nídìí kí family. Lagos State ló máa decide pé ẹni yìí, ọ̀nà tó gbà kó agbọ̀rọ̀ sí autopsy and toxicology fún. Tí ẹni yẹn bá ti lọ gba document tó yẹ kó gbà á tẹ́tí lẹ́yìn ìgbà tán deposit ọmọ yẹn sí mọ́ṣúárì. Bọ́ọ́lá pé bí ìlú burúkú la wà nílé parọ́. Tó bá ti lówó ẹ olówó sí ohun gbogbo tán, ìyá ní òjò ọmọ tálíkà. Tó ibì kan lẹ́yìn kan ti máa set ring light síwájú tẹ́ máa drag bàbá yìí. Kí lẹ tún fẹ́ kó sọ? Ṣé Wùmí ẹ̀fà jáde pé Nǹkan tí bàbá yìí sọ o pé òun lọ, òun gbé àwọn gbòkú lọ sí station, àwọn gbé lọ sí mọ́ṣúárì, ṣé ìwù mí bó ṣe lè parọ́ tó wọn bí aláyẹ̀ ẹ̀dá kó jáde wá kó ní bàbá irọ́ ni bàbá ń pa, because ó mọ̀ pé evidence wà. Àkọ́kọ́ evidence tó wà, bàbá mẹ́sàn ní last time níbi interview wọn, wọ́n ní tó bá jẹ́ pé ló làwọn pa, ṣèbí mọ́ṣúárì máa ní CCTV camera. Ọjọ́ yẹn dẹ̀ wà, ẹ jẹ́ ká lọ sí mọ́ṣúárì yẹn.
Wọ́n lọ síbẹ̀.
Tán bá pa, tán bá claim pé mò ń parọ́, kán gbé ọjọ́ yẹn jáde nínú CCTV.
Wọ́n wá ní irọ́ tí bàbá ń pa.
Kí lẹ tún fẹ́ kí bàbá yìí sọ? Gbogbo ẹnikẹ́ni, èèyàn kẹ́yàn tó máa ń sọ pé irọ́ nǹkan tí bàbá yìí ń ṣe kò mọ̀ ṣe, kò ṣe, ìwọ tó bá fẹ́ ká support ẹ, gbàdúrà kẹ́nìkan lu ọmọ tó ọkọ bí pa, kọ́ wá lọ wùwà, kọ́ lọ kọ́ bàbá yìí bó ṣe yẹ kó ṣe, kí wọ́n ṣe bó ṣe yẹ kí bàbá yìí ṣe. Àmọ́ á ní àwọn bàbá yìí lọ́wọ́ bẹ́ẹ̀ ní í ṣe sí. Ẹ mọ àwọn tá à ń bá pò ní. À ń sọ, ẹ wo gbogbo effort bàbá yìí láti jọ ìjọ yìí. Àwọn kan wà nísàlẹ̀ lókè tó yẹ pé bí a ṣe ń gbé, tẹ bá ti ń gbé, wọ́n ti máa gbé lẹ́ ọ̀nà bòmíì. Èèyàn wá ń sọ pé ẹ bàbá yìí ń wo ìjọ wo ni bàbá tí ẹni sùúrù, èló ni property wo ni bàbá fẹ́ wá tí Mohbad ò ní ṣe fún bàbá tí bàbá bá wà, tí Mohbad bá wà láyé?
This my age. Wọ́n kọ́lé bàbá wọn kọ́lé.
Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tá a máa ń ṣe, ẹnikẹ́ni tí ò bá fẹ́ gbé ọmọ sí, mo gbàwẹ̀ látàárọ̀ bọ̀ kí n lè rí ibi sọ̀rọ̀ wà láì mi tí sínú, mo kàn mú orange, mo dẹ̀ mú omi ní. Bọ́ ẹni tí ò bá fẹ́ fi ọwọ́ rẹ̀ gbọ́mọ sí, kó stop láti máa drag bàbá ẹ̀. Tó bá wù ọ́ kí wọ́n náà fojú sunkún ọmọ rẹ̀, continue. Gbogbo ẹ̀yin tó yẹ pé ibi tẹ́ bá ti ń drag bàbá rẹ̀ ti ń rí gift, àtàwọn tó ń fún yín gift, àtẹ̀yìn tẹ́ ń gba gift, wà láyẹ̀ sórí gbogbo ẹ̀yìn ayé yín ni.
Bó ṣe máa jẹ́ ni.
Ọlọ́run wọlá pé àtàárọ̀ mo ti gbàwẹ̀ mi tí sì Kí lẹ tún fẹ́ kí bàbá yìí ṣe?
Bí àlejò.
Bàbá sẹ́ẹ̀rí ìkan tẹ́mi kàn fẹ́ sọ fún yín bàbá, anything tó bá wo oníkálukú kó máa fẹnu wọn sọ, oníkálukú kò lè sọ ọwọ́ ẹ̀, ọmọ làwa jẹ́ sí yín. Àmọ́ anywhere tán bá ti ń sọ̀rọ̀ yín láburú, tá a bá rí bẹ́ẹ̀ wà á gbọ̀bẹ̀, á gbé wọn sí pé àná tí wọ́n ń ṣe wrong narrative fún ní ibì kan, mo lọ síbẹ̀ pa àmútù mi ni, torí mi hàn gbé mi gòkè, mo dẹ̀ sí pé fún wọn lẹ́yìn comment section. Níta máa mọ̀ sí fúnra wa nísìnyí yẹn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ èmi náà kì í lọ sí platform káàkiri láti mọ̀, àmọ́ ní àtìsí gbogbo àwọn platform tí mo ti mọ̀ pé àwọn àjọ ń jà fún yín, màá mọ̀ lọ bẹ̀. Ẹni tó bá yẹ ká kọ́, tó bá ti sọ̀rọ̀ yín láì dá, àjọ call wọn out ni.
Please. Thank you. I wish you.
Ok sir, ẹ bàbá, ẹ ṣeun, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa pẹ̀lú ògo Ọlọ́run, justice a sì máa rí inshallah.
Thank you.
Ọlọ́run ní pa yín nísìn bàbá, pẹ̀lú ògo Ọlọ́run. Ó dàbọ̀ sir.
Thank you.
Yeah, thank you. The last caller asked a salient question as part of debunking the lies of Cynthia Momi Adebanjo when she said that she only saw it on social media that Mohbad was going to be buried the following day. And Baba is saying this caller asked that was Cynthia among those that followed them to the police station, also to Ikorodu that night. And Baba mentioned those that were there. He said Adura, Mohbad's brother, was there. Iyatunde, Mohbad's CY's aunt was there. CY himself, CY, Omo,
And his brother. And one of his brother.
And one of his brother were there.
Cynthia brother. Yeah.
Yeah, Cynthia's brother. They went to Ikorodu that night, and Baba left them at the mortuary, stating it clearly because these are one of those lies, and she was spreading on RIS TV on Saturday. Thank you so much. Next person is Kudirat. Thank you. Bye.
Okay. Ẹ káalẹ́ everybody. Daddy Mohbad, ẹ káalẹ́ sir. Ẹ káalẹ́. Mo mọ̀ wípé ẹkún bá pẹ́ títí, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Lágbára Ọlọ́run, ayọ̀ máa dé títí kan. Tó bá dẹ̀ máa dé, kò ní bá gbogbo àwa tá a fẹ́ justice fún Mohbad, kò ní bá wa nínú sàárè. Bó ṣe máa jẹ́ nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. So nǹkan ẹyọ kan péré, Daddy Mohbad sir, ni mo kàn fẹ́ kí ẹ dá gbogbo wa lóhùn. Ọ̀dọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí o, púpọ̀ nínú wa mọ̀, but fún àwọn tó jẹ́ pé etí wọn ti di, wọn kọ́ mú orí wọn gan, kọ́ la orí wọn kọ́kọ́ rọ̀ sí gan, wọn ò lè mọ̀. Torí tí wọn ni mo fẹ́ kẹ́kọ̀ọ́ bá wa dáhùn ìbéèrè ní ṣókí. Ọmọ Irọ́lábí yẹn, partner Mohbad yẹn, torí ọ̀dọ̀ ti tèmi partner ni, kò ń ṣèyàwó, kò dẹ̀ ń ṣalọ́ba. Tí ò bá ti lọ sí court, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Tó bá ti wà legally married, gbogbo tó ń sọ yìí, ó kàn àwáwí ló ń wí. So as far as I'm concerned, is a partner, that is on period. Ẹ jọ sá, ó sọ pé ní ọjọ́ tí Mohbad kú ní alẹ́ yẹn, wọ́n dẹ̀ wá ń bí nígbà tẹ́ sọ wípé ẹ fi gbogbo wọn lẹ̀ sí mortuary títí di 3 a.m. in the morning.
3 a.m. lóru lẹ fi gbogbo wọn sílẹ̀ sí mọ́ṣúárì yẹn dì. How come tó wá ṣe wá ń sọ wípé àwọn bẹ́ẹ̀ pé alẹ́ yẹn gangan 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 lẹ fẹ́ sin, pé alẹ́ tí Mohbad kú yẹn, tẹ́ ẹ débẹ̀ lálẹ́ yẹn, lẹ ti sọ pé ẹ fẹ́ gbé wọlé, àwọn bẹ́ẹ̀yìn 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 bẹ́ẹ̀yìn, tẹ́ sọ pé àfilá ẹ̀ máa sẹ́ni. So ẹ̀yin tẹ́ fi ibẹ̀ sílẹ̀ láago 3 òru, tẹ́ rìn dé Ìjẹdẹ ní aago 7 àárọ̀, so how come tó wá ṣe ń jẹ́ pé ẹ fẹ́ sin lẹ́yìn tó wà ní mọ́ṣúárì di 3 a.m. lóru? Ẹ jọ sáà ní ṣókí fún àwọn tó jẹ́ pé orí wọn kò gbé ọ̀rọ̀ mọ́, ẹ bá wa tún ibẹ̀ yẹn sọ tó ń parọ́ mọ́ yín wípé ẹ fẹ́ sin àwọn bẹ́ẹ̀ yẹn.
Cynthia ọmọ Adébánjọ, mo fi ilẹ̀ sí mọ́ṣúárì, mo fi Dàróṣà lẹ̀ síbẹ̀.
Yes, sir. Yes, sir.
Dàróṣà sọ fún mi ní alẹ́ ọjọ́ yẹn, èyí tẹ̀ tí gbọ́ ni, ó ní àwọn máa gba hòtẹ́ẹ̀ kan ní ibẹ̀ yẹn, wọ́n á lè fojú tó òkú yẹn. Ìlérí tó ṣe fún mi nìyẹn. Nígbà tó di 7 o'clock, Ìbùkún àkọ́bí mi pè mí pé daddy òun ti wà round, níbo ni kóun máa lọ? Mo ní kó lọ bá wọn ní General Hospital ní Kòròdú. Nígbà tí mo tẹ̀ tún padà pé wá ní òun ti débẹ̀ o, òun ti rí Dàróṣà. So with this, ọkàn mi ti balẹ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ti wà ń bẹ̀, Dàróṣà wà ń bẹ̀. Pẹ̀tọ́ dẹ̀ máa di 1 o'clock, wọ́n gbé òkú yẹn wá bá mi bẹ̀ níbi tí wọ́n máa sí sí. So àwọn tó sùn sí hòtẹ́ẹ̀, ìyàwó tó wà ń bẹ̀ tó yẹ pé ó tún gbọ́mọ dání, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n ọkùnrin, ìyá Túndé wà ń bẹ̀, Àyàn wà ń bẹ̀, Àdúrà wà ń bẹ̀ tí mo filẹ̀ tí wọ́n sùn nearby to that mortuary. Mi ò gbà tán gbòkúdé, mi ò mọ colour, not until tí mo bẹ̀ sí wò lórí fíìmù. Ohun tó ṣẹlẹ̀ ní tí wọ́n máa ń ta pósí lóru, wọ́n ta pósí lóru, at least kan tó lè ta pósí, 8 àlù kan tó bẹ̀ sí ṣọ́ọ̀bù àbí 8 àárọ̀.
That's right. Bẹ́ẹ̀ni sir.
Ah, ah. Ẹni tó ta pósí fún wọn gan, ọ̀gbẹ́ni kan tó ń pè ní kan náà blogger, ó ti lọ wá máa yẹn. Ó kọ̀ pé kánípó lè fún wa ní receipt yẹn ni orúkọ the same person náà ló wà ń bẹ̀. Ẹ̀bámà, orúkọ ẹ̀ náà ló wà ń bẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan ni sà. Àwa kan believe yín, ṣùgbọ́n torí nǹkan tí a ṣe ń sọ ni pé torí àwọn kan wà pẹ̀lú orí wọn ti burú, wọn ò lè gbọ́ ọ̀rọ̀ táyé máa fi parẹ́ la ṣe ní tètè gbogbo eléyìí sọ bọ̀. Kò sí problem, gbogbo ọ̀rọ̀ yìí náà ẹ̀mú gbogbo ẹ̀ náà ṣe lọ sí court. So tó bá lóun mọ irọ́ ń pa ni, àwọn tó máa já irọ́ ẹ̀ wọ́n ready, so kó máa pa irọ́ ẹ̀ lọ. Ó lọ sórí TV, mi ò gbọ́ irú ẹ̀rí láyé mi. Ó lọ síbì kan, interviewer yẹn bí ẹ pé kí ni nǹkan ẹyọ kan ṣoṣo tí o fẹ́ láti ọwọ́ gbogbo èèyàn? Ọmọ òṣì yìí ò lè sọ wípé right now, nǹkan ẹyọ kan tí mo fẹ́ ni wípé ikú tó pa ọkọ òun, kí gbogbo àgbáyé kọ́ bá òun wá. Kò sọ bẹ́ẹ̀, daddy. Nǹkan ẹyọ kan tó ń sọ ni pé DNA àti kọ́lọ́sín. Kọ́lọ́sín ta ni? Ṣọ́ọ̀bù ẹ ló kú ni? Ìwọ kọ́ ló ní ọmọ? Ẹni tó ní ọmọ ló máa pàṣẹ lórí ọmọ. Tí ẹ̀yin ò bá dẹ̀ ti ní kọ́ sin Mohbad, kò sí ẹ̀dá alààyè kankan tó máa sọ fún yín pé kọ́ sin. Tí ẹ̀ bá sọ pé ẹ fẹ́ sin, òkè òkú lòkú rè, bàbá ọlọ, bàbá ọmọ ló ní ọmọ. So orí òun fẹ́ ò lè sọ pé ẹ jọ justice for Mohbad yẹn, kò sọ rí. Tí ó ní tí tó máa ń sọ ni pé kọ́sín, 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 kọ́sín.
Evidence náà fẹ́ bury evidence. Fẹ́ bury.
Exactly, sir.
Evidence.
So, kò sí problem. Èmi mọ̀ wípé ṣẹ́rí ìgbà Ọlọ́run kò ní kọjá. Ìgbà tó máa jẹ́ àtàkùn láàkàn mọ̀, ìgbà tó máa jẹ́ Ọlọ́run ti mọ̀, àwa la kọ̀ọ̀kan jú. Mo dẹ̀ mọ̀ wípé lágbára Ọlọ́run, láìpẹ́ láìjìnà, a máa rí justice lórí Mohbad. Gbogbo àwa tàdé ń wá kẹ̀dẹ̀rẹ́, ojú wa ló máa jẹ́, kò ní ṣe ẹ̀yìn wa. Gbogbo wọn ní wà ní sàárè. Daddy Mohbad, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run wà pẹ̀lú yín. Justice we want and justice we get. Ẹ ṣé gan ni, sir. Thank you so much, everyone. Thank you, Barrister Laide. Thank you so much. Yes, sir.
That for that. I think we want to say that I didn't include Ayan. Ayan has been saying he want to adopt Liam. He was also part of those that went to the mortuary. We want all these people to come and debunk the lies. They have been lying past
Even both police station, Àyàn wà ń bẹ̀.
Ayan, yeah, Zlatan not the hotel one police station.
No, Zlatan ò tẹ̀lé wa o.
Ẹ̀kọ́
Zlatan ò tẹ̀lé wa. Àyàn, a friend to Mohbad, àjọ lọ police station, àjọ wà ní mọ́ṣúárì. Ìjọ yẹn ni grandma ẹ̀ kú, grandma ẹ̀, ìjọ yẹn ló kú, grandma Àyàn.
Have you all heard? Ayan took them to the police station and also to the mortuary. That was the day his grandma died.
Kí Àyàn wá sọ pé bàbá ló ra pósí, kó wá sọ ní gbogbo àgbáyé kan rí.
And Baba is saying that did they say coffin?
The Midnight.
Midnight.
Yeah.
Where in Nigeria we say you want to buy coffee midnight. So it's clear that these guys that took the body, they went together to Ikorodu. And again, we need to state it clearly here for those that are listening for the first time, I don't know anything about this case. Darosha Adeyemo Boluwatife, he went on Instagram on the 5th of December 2023. He made five posts telling the whole world that he learned how to embalm from his own dad. So that's why he did the embalming on Mohbad. He made a five posts, and he was the one that embalmed Mohbad. He stated clearly, facts. So they can't lie about that. For those that are saying they are lying on this lady, she's the one lying to the world. And tonight you are debunking on her lies. All the bloggers that are here tonight, you better be copying this and be posting on your Instagram that you do your dirty stuff there. Do it tonight because if you want the screenshot or the post of Embalmer Adeyemo Boluwatife, we will send it to you. We will send it to you tonight. Thank you. Salashini, go ahead. Thank you.
Ẹ káàsán.
Sorry, before
Kújọ́ mẹ́ta. Àánú Ọlọ́run á dájú lórí wa o. Bàbá, question tí mo kàn fẹ́ béèrè, mo kàn fẹ́ kẹ́ ṣàlàyé fún gbogbo wa. Ní àti bóyá some months ago, wọ́n close the coroner down torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ tún ṣiṣẹ́ fún dáadáa. Nínú ẹ̀, a change lọ́ọ̀yà tá à ń lò. So the first coroner tí ẹ kọ́kọ́ lọ tẹ wà ń bẹ̀ àti performance lọ́ọ̀yà tá change sí, ṣé ó fi yín lọ́kàn balẹ̀? Ẹ ṣàlàyé fún gbogbo wa, ṣé ó fi yín lọ́kàn balẹ̀ pé káà náà fọkàn balẹ̀ pé nǹkan tẹ rí ó yàtọ̀ sí bá a ti ṣe ń bá bọ̀ látẹ̀yìn, pé with ìtẹ́kọ̀ọ́ rí and the performance of that our lawyer nísìnyí, ó ṣe ọkàn balẹ̀ pé coroner yìí, nǹkan gidi á jáde ń bẹ̀? That is my question. Ẹ jẹ́ ẹ sọ fún gbogbo àwa supporters tá à ń wá justice for Mohbad, ẹ fi wá lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ coroner yẹn. And again, ká dẹ̀ lè mọ if anything tá a bá máa tó bá nídìí láti ṣe, kẹ́ tètè máa carry wa along. Ẹ explain fún gbogbo ayé lórí ọ̀rọ̀ coroner yẹn sà.
Níbi tí ẹ lọ yẹn, èmi á kàn sọ fún yín pé bàbá tí a gbéṣẹ́ fún, Sanchitu, ó tó gbàgbá sùn lọ́yẹ̀, ó mọ what next to do. Even on that day, Baba give definition of a lawyer I never know before. He said a lawyer is a someone that can refer you to where the law, ohun tí òfin yẹn sọ gangan, ẹni tó mọ iṣẹ́ ẹ̀ níṣẹ́ ni. Mo fi gbogbo yín lọ́kàn balẹ̀. Bàbá, ẹ wò ó, àwọn tó lọ síbẹ̀ ló lè ròyìn ohun tí bàbá sọ ní coroner. Mi nígbàgbọ́ pé dúdú lọ́sàn máa so, ó mọ the next thing, ó dẹ̀ mọ the right thing láti ṣe at the right time. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ká gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Thank you, sir. That's my question.
Thank you so much, Mr. Olasheni. Bàbá Fan yẹn, ṣe lè bá gbé kó ní side ibi tẹ wà yẹn.
Thank you.
Fan yẹn.
Mo tẹ̀ ti ṣe tán. That's the only question I have.
Okay, thank you.
Thank you.
Máyọ̀wá, go back.
Thank you, everybody. Please, my appeal go to the whole world. Please pray that Wunmi Cynthia Adebanjo continue to grant interview. For me as a person, I don't want her to stop granting an interview. All the interview he has been granting for the past
Call this number.
weeks, there is no consistency in the interview she has been granting people, the media. So I pray she will continue in that regard. Let her continue going from one platform, from one media houses to the other. Let her continue talking so that the more she talk, The more we know what actually happened. She has already said